All right. Hello, viewers. Hello, listeners. This is Samis Dayabola back on the line. Here is Babalonta. Yes, I want to welcome you again to today's online praise service. I'm not going to call it service. Online praise session. Yes, you have any song you want us to play? Just send it along. You have anything you want people to hear? Send it along. 1 minute. Okay, just to perfect all the logistics. Yeah, welcome back to the show. This is your online praise session by Babalonta. Yes, care. So gẹ́gẹ́ bóyá sọ, mo ní bóyá lórin tẹ́ ẹ fẹ́ ká kọ fún yín, ẹ lórin tẹ́ ẹ fẹ́ ká play. Orin Ọlọ́run ni o. Ẹ jẹ́ ká mọ̀. Our viewers on Instagram too, you are welcome. Ẹ tí ìjà wọlé, ẹ fi ń wọlé, mo rí yín o. Ẹ kú àbọ̀. Olórí ayaba, mo rí yín, ẹ kú àbọ̀. Àwòyẹmí Rashidat, mo rẹ́yìn náà, welcome. Yes, we have selections of songs here. So ká kọ́kọ́ mú pẹ̀lú hymn ẹ kọ́kọ́ jẹ́ ká fi àwọn hymns kọ̀ọ̀kan bẹ̀rẹ̀. If you can remember, nígbà tẹ́ wà ní school gbà yẹn, àwọn hymns kan wà tá a máa ń kọ́. Ẹ jẹ́ àwòye tẹ́ bá lè rántí mẹ́. Bídèmí Sax Adékúnlé, I can see you. Baba saxophonist. How they go, they go. Nice seeing you. Welcome to the show.
Pastor Tim Bámidélé, mo kí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo lẹ́yìn náà o, ṣàlàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò. Can you play Jésù Afẹ́ Pàdé? Ah, èwo ni Jésù Afẹ́ Pàdé? Jésù Afẹ́ Pàdé lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí. Ah, Jésù ọ̀rọ̀ rẹ̀ yé, ok, mo mọ̀ yẹn. Mo Jésù Afẹ́ Pàdé yẹn, ó dà pé. Ìyábọ̀ Ògúnlọ́wọ̀, ó rántí ìgbà tó wà ní pólì, dódó làdó ti dó sọ àbábá ẹlẹ́dẹ̀ẹ́ sèbẹ̀. Ah, Jésù ọ̀rọ̀ rẹ̀ yé. Akínbóhùn Ọlánìkẹ́, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Praise Online lélẹ́yìí, ẹ gbà bẹ́ẹ̀. Mo ní tí ẹ bá lórí tẹ́ ẹ fẹ́ ká play, yálà lóyìnbó ni àbí Yorùbá àbí àlùjó, ẹjọ́ lọ́dọ̀ wa. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní thanks ma, Mrs. Ìyábọ̀ Ògúnlọ́wọ̀, that is Jésù Afẹ́pàdé, dódó la dó ti dó sọ, dódó ti dó la dó sọ, dódó ti dó la dó sọ ló yẹ kó jẹ́ dódó ti dó la dó sọ, not dódó la dó ti dó sọ. Oh, dódó la dó ti dó sọ, dódó ti dó la dó sọ. Ṣé ẹ lè rántí eléyìí? Olúṣẹ́gun Akínmọ̀rin, you are welcome to the show. Yes, online praise lónìí ọjọ́ Saturday. Ẹ gbà.
Fúnra wa nulẹ̀. Bí òkè ò bá lọ bá mountain, bí mountain ò bá lè lọ bá Muhammad, Muhammadu á lè lọ bá mountain, àbí? Ẹ jẹ́ àwùjọ àwọn àlùjọ díẹ̀ ráńpẹ́ kó tó di pé a tún bọ́ sórí àwọn hymns yẹn. Títí Lọlá Babalọlá Òwéléke, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣàlàáfíà lẹ́wà. Rose Ẹsẹ̀kùmẹ̀, Rose Ẹsẹ̀kùmẹ̀ Adékúnlé, I can see you. God bless you, God bless you. Mo rí yín, mo rí yín. Ẹ jẹ́ ká jọ jo yẹ́sìkẹ̀. Ó dà gbóríwọlé. Ẹ ẹ ẹ ẹ o o o o títí. Ìyẹn Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ ọ́ o, Mẹ́sàyà, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ ọ́ o, Mẹ́sàyà, ọba tó gbọ́ àdúrà. Lẹ́yìn Ọlọ́run fẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you. Máa wí pé kí ni màá fi sóòrè rẹ, ọba ògo? Kí ni màá fi sóòrè rẹ, bàbá, ọba ògo? He's a miracle working God. He's a miracle working God. He's the Alpha and Omega. He's a miracle Working God. He's a Alpha and Omega. He's a miracle working God. Ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́. Àrà sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó yá, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrà sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Adéjọkẹ́ Adéyẹmí Adélùọlá òkìyí, ẹ̀kú àbọ̀. Lẹ́yìn Ọlọ́run Fẹ́mi mo lẹ́yìn náà, ẹ̀kú àbọ̀. Mo ní tẹ́ ẹ bá lónìí tẹ́ fẹ́ ká kọ ẹsẹ̀ díẹ̀. Ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́. Àrà sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Sẹ̀sán Akínyadé, àwọn great musician yẹn, àwọn musicologist tó mòye, àwọn tiwa láti OAU, mo rí yín o, ọdún well done, my pàdí mi, God bless you. Mayor the Baba, Mayor_the Baba, tẹ́ ẹ bá fẹ́ wọlé ètò, ẹ wọlé ètò, ẹ lè pè wọlé, thank you. All the way to Calvary, he went for me, he went for me, he went for me. All the way to Calvary, he went for me, and then he set me free. Maureen, Maureen Amen, Imu Wine, we can see you. Yes, thank you for joining us. If you want us to add any music, just send the title, then we play it for you. Praise Online Session. I'm going to change the beat to a little fast one. Go, go, yes, yes. Ah.
By Wale Badru. Huh? Many of you don't know it. It came out 1987. It says, special one from Ruth Ọlájẹ́ Adéjùmọ̀. She said, "Can you please play Ọlọ́run tó tóbi?" All right. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò bá mọ́ o, ó fọ́run ṣe ìgbére. Ọ̀run ò bá mọ́ o, ó fàyè dà àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
We are going higher. We are going higher. We are going higher, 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 higher. Every day, exceedingly great. Oh. Somebody tell me, we are going higher. We are going higher. We are going higher, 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 higher. Every day, exceedingly great. Jehovah, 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 Jehovah. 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 Jehovah, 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 Jehovah.
Àbọ̀ sórí ètò How You Go Dey Go. Ẹ́. Ijó yóò wá pọ̀ jù. Ẹ́. Ee. Ọba tó dáyé tó dóhun gbogbo, ọba tó kún nínú ọlá ńlá rẹ̀, ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo, ọpẹ́ ńlá la mú wá. Káyọ̀dé Sọplásìtì Adéjùmọ̀, Káyọ̀dé Sọplásìtì Adéjùmọ̀, mo rí yín o. Ọlágbòye Olúfẹ́mi ó ní, "Please play Onward Christian Soldier." All right. One, two, three, four.
Fìdímọ́lé bò ní. A dẹ̀ rí àwọn ẹ̀bùn tẹ́ fáwọn èèyàn. Àdúpẹ́, God continue to bless you. Ẹ bá wa kí ọjà náà o, ẹni à ń rí wọn, à ń gbọ́ wọn. Ẹ ṣeun, EOB, God bless you. Ọlágbòye Olúfẹ́mi, ó ní nítorí rẹ bóyá ń ṣakọ Jehovah Jireh. All right. Nítorí rẹ ni mo ṣe ṣàkọ. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Nítorí rẹ mo ṣe ṣakọ. Jehovah Rapha, nítorí rẹ mo ṣe ṣakọ. Almighty God, nítorí rẹ mo ṣe ṣakọ. Jehovah Jireh, nítorí rẹ mo ṣe ṣakọ. Nítorí rẹ mo ṣe ṣakọ. Ah, I am Abdulrasheed. Orí yín o látòrí Instagram, I can see you, ẹ kú àbọ̀. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Nítorí rẹ ni mo ṣe ṣòge. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Jehovah Rapha, nítorí rẹ ni mo ṣe ṣakọ. Almighty God, nítorí rẹ ni mo ṣe ṣakọ. Almighty God, nítorí rẹ ni mo ṣe ṣakọ. Nítorí rẹ ni mo ṣe ṣakọ. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run. Ọba lórí ayé, lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìpìlẹ̀ onígbàgbọ́ wá bá mi gbé. Bíọ́dún Dixon, Bíọ́dún Dixon, I can see you, God bless you. Welcome to the program. Bẹ́ẹ̀ bá ṣe wà nílé, ẹ máa enjoyment ara yín yẹ́sẹ̀ ẹ́. Special one láti ọ̀dọ̀ Olúfẹ́mi Ọlágbóyè, ó ní ògo fọlọ́run, hallelujah, mò ń bọ̀. Pásọ Òkúdìrí Ují Eze, ẹ fún wa lónìí ìbò náà ká kọrin wọlé. Ẹ ní special one from Ọlágbóyè Olúfẹ́mi, ògo fún Ọlọ́run, hallelujah, lẹ́sẹ̀. Ìgbàgbọ́ kọrin náà sókè kíkan, Fi gbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọ́lọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ní ẹ dọ́là tí wọ́n bú sáyọ̀ pé ọkàn yíyẹ wá sí ọkàn wá ṣàfẹ́rí rẹ̀. Níbo ṣe a ò dé àfihàn bá wa ológo. Ògo fọ́lọ́run, hallelujah. Máa wí pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe la ṣe pé ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe la ṣe pé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, Ọlọ́run ọba wá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe la ṣe pé ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe la ṣe pé. To you, oh, be all the glory. Eh? To you, oh, be all the honor. I say to you, oh, be all the glory. Adoration forevermore. To thee, oh, be all the glory. I say to thee, oh, be all the honor. I say to thee, oh, be all the glory. Adoration forevermore. Tolúlọpẹ́ Akíntọ́lá, mo rí yín o. Ìyá adára sí mi, I can see you. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé orí tẹ́ bá like, ẹ jẹ́ ká rí ká sọ fún yín. Ẹ jọ ẹ gbà. I say to you, oh, be all the glory. To you, oh, be all the honor. To you, God, be all the glory. Adoration forevermore. Oya. Somebody say Baba, Baba. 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 Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà ó ó ó mo rí yín. Ìjó yọ̀ wá.
Dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ìwọ ń kọ́? Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Wọ́n kọ́? Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Mò ń bọ̀ lórí ó ti mú mi gbàgbé ẹ̀ yẹn, mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ n sáré kọ orin Ọlágboyè Olúfẹ́mi. Ó ní, "What shall I say unto the Lord? All I've got to say is thank you, Lord." Nítorí Ọlágboyè Olúfẹ́mi, eh? What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. Ah, thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Ah, thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Ah, what shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say ní time corona o? All I have to say is thank you, Lord. Baba, thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Ó yá, ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ah, àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Fẹ́mi Ọláwálé, orí yìí o. Wọ́n ní thank you, Lord. Yes o. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan. I can see you, Busayo Àpáta. God bless you, my brother. I see you as you are coming in. God bless you. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá Oníṣègùn ńlá wà níbẹ̀. Oníṣègùn ńlá wà níbí, Jésù Abánidárò. Okay now. Báńkọ́lé Paul Olúfẹ́mi. Eh? Music director, I can see you. God bless you. Welcome to the show. God bless you. I can see you. Yes, àwọn orin tẹ́ ẹ bá mọ̀, ẹ máa send ẹ̀. Ẹ jẹ́ ká máa dánwò ní kọ̀ọ̀kan. Ẹhẹ́n.
Ìwọ lÓlúwa o, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lÓlúwa, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé Olúwa. Mo rí yín o, Olúníyì Fọlárìn, ẹ kú àbọ̀ sórí ètò èèbà. I can see you, Maureen Ajawe. How are you doing? Happy weekend. Ọmọwùmí Fadéṣiré Ọláwálé. Màmá rẹ̀ ni mo rí yín o, ẹ kú àbọ̀, God bless you. Ẹni tẹ́ ẹ fẹ́ rán wá lánàá ò yọjú o, ẹ àrí wọn lánàá. I want to go to old, old praise and worship. If you see this song, dated back as 1985, 86, ₦3 lára wé ìgbà yẹn. I bought this book that time, ₦3. You can see ₦3. Victory Praises. Àwọn èèyàn wá ọkọ àwọn orin yẹn mọ́, so I want to go into all those songs. Àwọn tí bá lè rántí ń bẹ̀. Tí bá rántí wọn ní kọ̀ọ̀kan máa máa kọ́. Mo rántí kan. Ah, Lord God, I can see is there. Mo change key yẹn. Pastor Philip Ọláomi, mo rí yín o. The great saxophonist, I can see you. God bless you. God bless you, sir. Now, let's take this one cool. Olúníyì Fọlárìn, praise the Lord, my spirit, soul and body. Ẹ ṣé. Yes, there are some of these songs. So pé we've sang them for a long time. Like I said, if you check this paper, this book is about some years old. Published, that was 1991, yes. Compilation copyright. First published 1991. How many years back nìyẹn? 1991. Ọmọ tán bí ní 97 gan ti, ọmọ tán bí ní 2000, 2000 wọ 20 years. 1991 is 29 years. You see this book I'm holding? Yes. This book is 29 years. Victory Praise, World Edition. You can see. Ọjọ́ ti pẹ́ lórí ẹ̀. First compilation copyright Victory 1991. So there are some songs here tó yẹ pé àwọn èèyàn kọ́ mọ́. So I want to go into them one by one. Ìṣe bá ṣì rántí bẹ́ẹ̀, mi náà rántí gbogbo ẹ̀ o. But I can still remember some. I can remember this one. Ẹ jẹ́ ká rọra mú beat tó slow fún. It says, "Our Lord God, Thou made the heaven and the earth by thy great power. Ẹ máa rántí ẹ̀. Nothing is too difficult for thee. Ẹ̀rọ àrántí. Ẹ jẹ́ máa mú tẹ̀lé kẹ́bẹ́ yẹn. Moses Demiayin, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúwọlé King, I can see you, God bless you. Rose Jackson, how are you doing? I can see you, God bless you. Olúwọlé King, mo rí ẹ̀yin náà. Ọmọwùmí Fadéṣeré Ọláwálé, wọ́n ní please celebrate our mothers. Bàbá ló ń ta ah, òótọ́ mọ̀ ni coronavirus ò jẹ́ rántí Mother's Day o, Olódùmarè. Ah, ó dẹ̀ kọ́lá Mother's Day, ó dẹ̀ pé nínú May ní Mother's Day. Ah ah, coronavirus yóò ṣe nǹkan tó dáa o, kò jẹ́ ká rántí Mother's Day. Can you imagine? Ah, all right, ẹ jẹ́ ká lọ máa jù lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká máa lọ bẹ́ẹ̀ ẹ́. Ọlágbòye Olúfẹ́mi ó ní used to sleep at your bus cutter way back then, myself and late Martini Ọláwọ̀rẹ́ of blessed memory. Yes, nígbà tó ní yẹn jáde 1991, yes, that's 29 years ago. Fẹ́mi náà máa ń lùlù ńgbà yẹn, Ọlágbòye Olúfẹ́mi, a good drummer. Mo believe kó ṣì ń lùlù nísìnyí, very good drummer. A máa sún bus cutter ńgbà yẹn, a máa kọrin kọrin tòrútòrú. Lẹ́túndé Ọláwóore of blessed memory, yes, I got it. Aha. Ẹ jẹ́ ká wọn àwọn ohun tó wà níbí ní kọ̀ọ̀kan. Mi ò rántí number one, ó ní "Abba Father, let me be yours and yours alone." Mi ò rántí mọ́. Prophetess Alátiṣe ìyá àbíyè, mo kí yín o, ẹ kú àbọ̀, God bless you. Mo rántí eléyìí, Abraham's Blessings Are Mine. These songs, they were taken in alphabetical order. Abraham's Blessings Are Mine. Yeah. Abraham blessings are mine. Abraham blessings are mine. I am blessed in the morning, in the noon, in the evening. Abraham's blessings are mine. Ó dà pé kọ́kọ́rọ́ yẹn lọlẹ̀ díẹ̀, ẹ jẹ́ n padà kí n padà ẹ̀dà. Abraham's blessings are mine. Abraham's blessings are mine. I am blessed in the morning, in the noon, in the evening. Abraham's blessings are mine. Ìtọ́jú jọrú ẹ̀, ó ní, my hands are blessed with the blessings of the Lord. My hands are blessed with the blessings of the Lord. Anyone I touch surely must be blessed. My hands are filled with the blessings of the Lord. My hands are blessed. My hands are blessed with the blessings of the Lord. With the Nothing, nothing is too difficult for thee. Nothing too difficult for thee. Nothing is too difficult for thee. Great and mighty God, mighty counselor, mighty mighty thee. Nothing, nothing, absolutely nothing, nothing is too difficult for thee. Ah! Orin èmi ìtúlẹ̀ léyìí o, mo mọ̀ páwọn èèyàn kọ́ mọ́. Wọn kọ́ mọ́. Alive, alive, my Saviour is alive. Àwọn orin ẹ̀mí tó wà nígbà yẹn tó ń gbà táwọn ẹ̀fà yé wa fún Jésù. Wọn kó àwọn orin ẹ̀ mọ́ báyìí. Ó ní, "Alive, alive, my Saviour is alive, alive forevermore. The sing of the is God. Alive in him, I am eternal life. Jesus is alive. Sing hallelujah, sing hallelujah. My Savior is alive forevermore. Sing hallelujah, sing hallelujah. My Savior is alive." Ó ní, "Alive, alive, my Savior is alive, alive forevermore. The seed of there is God. Alive in him, I am eternal life. Jesus is alive. Sing hallelujah, sing hallelujah. My Savior is alive forevermore. Sing hallelujah, sing hallelujah. My Savior is alive." Rose Jackson, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlágbóyè Olúfẹ́mi onídàṣù bí ọ̀run reggae beat o. Ẹ má dá mi lóhùn, mo ní kí n lo wọ́rọ̀ yìí náà ní jàre. I just want to use this wọ́rọ̀ because I have so many songs. Ẹ jẹ́ òbí mo lè gbá reggae síná, let's see. Reggae yẹn dà, reggae yẹn máa ń dodge ni ó máa ń dodge. Reggae beat ó dà pé ó sá pamọ́ síbì kan. Let me look for that reggae beat. Eh? Reggae beat dà. Reggae beat yẹn sá pamọ́ ni o, ó sá pamọ́. Ojú tì í láti jáde. Yeah, ó dàbí ẹgbẹ́ reggae kan wà bí. Let's try this reggae. God bless your wisdom, sir. Praise time. Olúníyì Fọlárin nìyẹn. Ẹ ṣé àríyìn, God bless you. Yes, wọ́n ní ká try reggae fẹ́lẹ̀ wò. Àwọn orin kan wà bóyá reggae lè wọlé. Ọlágbóyè Olúfẹ́mi, òun ti jẹ́ change sí reggae nísìnyí, wọ́n mú hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ ju orí bàbá ṣe ókè mò ń bọ̀. Ẹ̀já wo reggae náà. Yeah. One, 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 two, three, go. Oh, all right. Yes. Oh. Woo. Ọlágbóyè Olúfẹ́mi wọ́n bọ ọjà. Ó ní, "Please play this one before going on reggae beat jàre." Ah, oh, ó dáa, ó dáa. Ẹ má bínú ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi o. I just want to change it because of Olúfẹ́mi Ọlágbóyè. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Ee, orin ẹ̀dà beat wo ló dáa fún náà? Ó dà pé tìbílẹ̀ kan ni. One, two, three, four.
Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Sẹ̀sán Akínyadé, àwọn ní tèmi láti OAU, mo kí yín o. Ẹ ṣeun, God bless you. Ọmọwùmí ẹni, Ọmọwùmí ẹni five mọ́lẹ́yìn náà, God bless you. Hallelujah méje ò màmá tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé wa. Hallelujah méje ò papọ̀ jù. Philip Philip, àwọn onílù náà ń wọlé lónìí. Philip Philip ló ń gbórí wọlé. Bàbá drama ó kọjá bẹ́ẹ̀, ẹ kú àbọ̀. Ọlágbóyè Olúfẹ́mi, ìyanu lọ́lọ́run wa, okay now. Ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé. Ọlágbóyè Olúfẹ́mi, ó rántí àwọn orin tá a máa ń kọ láyé ìgbà yẹn. Ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé. Ìyanu lọ́lọ́run, one second. Ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé. Àyànfẹ́, gbé oúnjẹ padà sísàlẹ̀ now. Gbé oúnjẹ padà now. Ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé. Ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, ìyanu lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé. Ó tún ní òmìnà bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá. Wò mí o bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù o. Orúkọ Jésù lẹ́nu mi ó dùn jòyìn lọ. Wò mí ná bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá. Wò mí o bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù mi. Orúkọ Jésù lẹ́nu mi ó dùn jòyìn lọ. Bílíbílì the boss ISD, ẹ ṣeun. Okay. Màá fowó mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi? Nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ ó lè yìn ẹ́ lógo bàbá mi. Màá fowó mi o, màá fowó mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi? Nígbà tí mo bá ti wọnú ilẹ̀.
Ga. Okay. Ẹ̀fọ́pẹ́ àti ìfẹ́lẹ́dùmarè ẹgbẹ́ ga. Ẹ̀fọ́pẹ́ àti ìfẹ́lẹ́dùmarè ẹgbẹ́ ga. Oore rẹ tó ṣe láyé wa, oore ńlá ni o, ẹgbẹ́ ga o. Ẹgbẹ́ ga o, ẹgbẹ́ ga. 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 Ẹ̀fọ́pẹ́ àti ìfẹ́lẹ́dùmarè ẹgbẹ́ ga. Ẹfijó àti ìfẹ́lẹ́dùmarè ẹgbẹ́ ga. Ẹ̀fọ́pẹ́ àti ìfún bàbá lókè ẹgbẹ́ ga. All right. I say I want to go into this book and see if I can get some songs that are not common. Yes. Àwọn orin kan wà tó yẹ pé wọn àti ẹ̀kọ́ mọ̀ rárá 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 rárá, ẹ jẹ́ á try wọn. Ah, ó ga o. All hail the Lamb enthroned on the ah. I don't think I remember this one. He reigned victorious, forever glorious. Ah. All heaven declares. Yes, I remember this one. All heaven declares. Let me sing that one. All heavens declare. Wo Olúṣẹ́ Olú Ọlágbóyè Olúfẹ́mi, ó fẹ́ kí n stop mọ́. A ti lo 2 hours o. Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Ebenezer, Jehovah Adonai, we give you glory, honor, power, majesty. You are the Lord forevermore. Jehovah Jireh, Jehovah Jireh, you are my Ebenezer, Jehovah Adonai, we give you glory, honor, power, majesty. You are the Lord forevermore. Nítorí Valerie nífẹ̀ẹ́ mi, ọmọ Lágbòye o, tó ṣọjọ́ bí lónìí. Nífẹ̀ẹ́ mi Valerie o, tó ṣọjọ́ bí lónìí. Ọmọ Lágbòye tó ṣọjọ́ bí lónìí. Àwípé happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Valerie. Happy birthday to you. Nífẹ̀ẹ́ mi. Happy birthday to you. Ọmọ Lágbòye yé. Happy birthday to you. Ah, happy birthday, happy birthday, Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Ọlágbòye Olúfẹ́mi, ó ní thank you so much o. Shout out to a big bros Diamond, God bless. Ẹ ṣé àwọn tí wọ́n látàyé alálùmọ́lẹ̀ o. Láti wókọ̀ some years back, 29 years back, 30 years back. Thank God fún àtúnjọ wà fúnra wa, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá God, a máa wí pé ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, àdúpẹ́, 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 ẹ má ṣe o, ẹ má ṣe, Elédùmarè, Elédùmarè, ọba tiwa. Adú Olúwa tó sì tù. Adú Olúwa tó sì tù. Ó yá kó wọ́n jàre. I can see you, my brother. One love. Ẹ kú àbọ̀ sórí ètò rèé o. Ó yá ká jàre ètò. Ká jàre ètò. Báńkọ́lé Paul Olúfẹ́mi. Wọ́n ní the correct version is now. Olúwa, Olúwa ó tóbi o. Ṣé pé ká mọ̀ lò ẹ mọ́? Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Wọ́n ní ká mọ̀ lò ẹ tóbi mọ́. Ah, kí ló dé? Ọ̀gá akọrin, kí ló dé? Táàbí máa máa lo ẹ tóbi o. Wọ́n ní ká máa lo ẹ tóbi mọ́. Wọ́n ní ó tóbi lókùn ká máa lo òkè náà. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, á. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, Olúwa. Ọlágbòye Olúfẹ́mi, mò ń bọ̀. Ó ní bí rẹ̀ ta ló dàbí rẹ̀ o, mò ń bọ̀. Ìmọ́lẹ̀ ayọ̀ wúrà ọlá fi dódò. Ìmọ́lẹ̀ ayọ̀ wúrà ọlá fi dódò, mo kí yín. Adú Olúwa tó sì tu o, bàbá jàre. Ó ní I celebrate you, sir. Ẹ kú àbọ̀ sórí ètò wa rèé. Nítorí Olúfẹ́mi, ọmọ Alágbòye o, bàbá nífẹ̀ẹ́ mi o, bàbá. Kí ló porúkọ ọmọ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn náà kò gbó? Bàbá Valerie, ó ní kí wípé bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o, alágbára. Mo wá ta gìrìgìrì, mo lọ kọrin nítorí Adú Olúwa tó sì tú o, bàbá jàre, ó ní kí n máa sọ wípé since I was born and now I am getting old, I have never seen the Lord change, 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 change. Ah! And since I was born, and now I am getting old, I have never seen the Lord change. Have you seen? No, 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 no. Since I was born, I have never seen the Lord change. Brother, have you seen? No, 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 no. Since I was born, I have never seen the Lord change. Nítorí Ọlágbòye Olúfẹ́mi, ó ní. Give all our thanks to the Lord, thanks to the Lord, Tó dá wa sí. Ọba ńlá, alágbára ńlá, kábíyèsí ọba. Kí n tó máa lọ, ẹ jẹ́ ká jọ kọrin àfọpẹ́ fọ́lọ́run. Ó yá, àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni yòówù yánu nú ẹni tàráyé yọ bàtà wa lọ́mọ wọ. Òun náà ló kájú wa, ó ti fẹ́ mú ìfẹ́ ṣe tọ́jú wa sílẹ̀. Adú Olúwa tó sìn, bàbá ló sáfẹ́ lọ jẹun, ṣùgbọ́n kó tó di pé mo lọ, ẹja pẹ̀lẹ́ yìí, ó ní wípé everybody lùkùlùkù, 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 ó yẹ lùkùlùkù o, lùkùlùkù, everybody lùkùlùkù, see what the Lord has done. Everybody look. All right. Ẹ share this. Start another watch party while Babalota put something inside. Tòró nílù tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀jẹ̀ ló ń lò, onílù tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀jẹ̀ ló ń lò, onílù tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò, gbogbo yín lẹ mọ̀. All right, we'll be right back. We just want to take a short break. Mwah. God bless you. Oh, the Instagram is still going on. One second. Oh, sure.